Ah! Ọmọ Yorùbá, ọwọ́ ti tẹ Ààrẹ Gani Adams, làwọn ọmọ ẹ̀yìn wọn ló bá sáré jẹ́wọ́, làṣírí bá tú o. Ah! Kábíyèsí Elédùmarè, ẹni tó bá ní kò sọ Ọlọ́run, ó ti kú. Ah! Ẹni tó bá ní kò sọ Ọlọ́run lẹ́yìn olóyè Sunday Igboho, ó ti kú, wọ́n ti sìn. Ọmọ Yorùbá, ọwọ́ ti tẹ Gani Adams, Mr Gani Adams. Tẹ bá rí kan táwọn ọmọ Yorùbá tó ń wú jáde fún wọn, wọ́n mú wọn sọ́wọ́ gidi gan ni. A dẹ̀ fẹ́ sọ̀rọ̀, a fẹ́ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ làwọn aláìní làákàyè kan tó ń pera wọn ní àgbà OPC àbí kankan bẹ́ẹ̀ yẹn, ìyẹn àgbà OPC Gani Adams, Dáúdà àtàwọn ìṣìwọ́n ẹgbẹ́ ẹ̀. Ọmọ Yorùbá, àṣírí ti tú. Ṣe rí, mo máa ń sọ kankan, bí wọ́n bá lọ fógún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí, òótọ́ máa le bá. Ohun tí mo fẹ́ sọ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé Ààrẹ Gani Adams fúnra wọn gan mọ̀, tó dẹ̀ jẹ́ pé torí ẹ̀ lẹ̀ ṣe rí kọ́ jáde. Láàárín èmi àti gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, ẹ sọ fún mi, báwo lẹni tó pe ẹ̀ ní jagunjagun tí ò tẹ̀ nímọ̀ kankan ṣe nípa ogun, tó jẹ́ pé ẹnu yìí náà ni ọmọ sọ̀ ló ń kó pópó báyìí ẹ o? Ààrẹ Gani, ẹ bú wa o, but àwọn ọmọ yín tẹ̀ wọ́n jáde, wọ́n bú wa, wọ́n parọ́ mọ́ wa. So àwa náà wà ní dákẹ́, àwọn ò ní parọ́ mọ́ yín o. Àwọn nǹkan tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀ làwọn máa gbé jáde fún yín, tá a bá yín bò látọjọ́ tó pẹ́. Ọmọ Yorùbá, ẹ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bíbà ẹ̀. Tẹ́ bá wò, nǹkan kan ṣẹlẹ̀ ní about 2-3 weeks ago, tí kan náà àwọn ọmọ OPC Gani Adams tó jáde, tó sọ débi pé ó ní tí bàbá òun àkàbọ̀ ọ̀gá òun, tí wọ́n bá jáwọ́, wọn á jásẹ̀ lórí pé olóyè Sunday Igboho wọn wá kàlàáfíà wà lẹ́yìn. Video evidence wà o, níbi tí bàbá òpònú yẹn ti sọ, tí Ìgbòho bá jáwọ́, á jásẹ̀. Wọ́n fọwọ́ ìrẹ́ kiri kan. Kéèyàn máa ṣe ìlara, kó dẹ̀ tún máa fi hàn gbogbo ayé pé ìlara lòun ń ṣe. Débi pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mi fẹ́ sọ o, Ọlọ́run bá ń gbọ́, but ìkọ́nú àwọn ọmọ aláìnílàákàyè OPC Gani Adams ó jáde, ó sọ openly, ó sọ nígbà tíyàn bá ń jẹ́wọ́. Ó ní àwọn DSS tí wọ́n lọ ká olóyè Sunday Igboho mọ́lé, wọn ju 20, wọn ju 35. Now, kó má dàbí àràbù, màá play ẹ̀ fún wa, gbogbo àjọ máa rí níbi tó ti ń jẹ́wọ́. Wọ́n ti ní tágbàlagbà bá wà tí ó bá ti ní làákàyè, tí ó mọ̀ ju tó bá fi sọ nǹkan tí ò jẹ́ kó sọ, kò ní mọ̀, ó jábọ̀ ni. Ọwọ́ àwọn alálẹ̀ ló tó tó fi jẹ́wọ́ ohun tó sọ ẹ̀. Naturally, normally, kò ṣe nǹkan tó yẹ kó sọ síta, torí irọ́ tó wà táwọn family ẹ̀ tọ́jọ́ ń ṣe òfìsì tó ń ṣe, irọ́ tọ́jọ́ ń pa fúnra wọn nìyẹn. Torí ọ̀rọ̀ tó wá sọ yìí, màá wá rán àyàn ọmọ Yorùbá létí àwọn nǹkan kan tẹ́ bá fi mọ̀ wípé ọ̀lẹ lásánlàsàn ni Mr. Gani Adams, ẹni tí ó lè dábọ̀ yìí, ẹni tí ó lè dáṣẹ́ ní tì. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lè fẹ́ ká tú jáde, and tẹ́ bá ṣọ́ra, ó ti get started now. Màá kọ́ play lè fún yín, evidence tèmi màá play ẹ̀. Tẹ́ bá rántí, wèrè ọmọ peace kọ́nà ti jáde nígbà yẹn tí mo gbé fídíò ẹ̀ jáde fún yín, tó ní tí bàbá òun ò bá jáwọ́, òun á jásẹ̀. Kí ló tẹ́ pé àwọn people yẹn because pààyàn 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 kó Ààrẹ Gani Adams tí wọ́n declare wanted torí Yorùbá kọ́, wọ́n declare wanted torí murder case. Ó wà online, mo máa play ẹ̀ fún gbogbo wa. À ń dákẹ́, à ń wò, à fẹ́ sọ̀rọ̀ kí nǹkan má bàjẹ́, kí nǹkan má bàjẹ́ sí ẹ̀jẹ̀ á má lórí olóyè Sunday Igboho. Àbí ẹ ṣe sùúrù, ọmọ Yorùbá, kémi tó bọ́ sí ojú agbami, ẹ jẹ́ kó play kíní fún yín náà. Ẹni tí ó mọ̀ bóyá ẹ wà láyé, ẹ tẹ́ bá dárúkọ Ìgbòho, ìyálà ìyá ìkòsẹ́ tó máa wù ògùn lákàyè gbọ́. Dáúdà àsìkò láyé ṣe bí wọn ti sọ̀rọ̀ ẹ di blogger. Èèyàn mẹ́rin ló ń wù ẹ́ lọ́wọ́ lọ́wọ́ bó ṣe ń gbé ẹ ṣépè.
Àbá ó kò lẹ́bí ni, torí tó bá lẹ́bí tó wà responsible, ẹ̀kọ́ ti kọ́ ẹ̀ tó ọ̀dà pé kí ló ń ṣe tó constitute nuisance up around. Kẹjà kọ́kọ́ gbọ́ nǹkan tí Fẹ̀mí Jáwáyà yìí sọ.
Tí wọ́n lọ síbẹ̀ fún wọn pé ó sá kúrò ní fẹ́ sọ tó bá pọ̀ tó bá tó lọ síbẹ̀ tó ní ilé ìfẹ́ tó bá dá. Ìwọ́n fi mọ̀ bóyá ìlú ọmọ ìgbà ẹ má tó bá jẹ́ ọ̀rọ̀. Àwọn DSS wọ́n wá sílé Sunday, ẹni tó sọ pé òun lè command wọn. Ẹni tí ó sọ fẹ́yìn sí pé òun fẹ́ lọ gbà yín lẹ̀, tó ló fẹ́ lọ jà fún yín, kẹ́yìn náà tí ẹ̀ tí àwọn kan nínú àwọn Yorùbá tí wọ́n ń jèrè ẹ̀, tí wọ́n lẹ̀ nígbà tó èèyàn tó sọ pé òun lè jà, ó ní òun fẹ́ lọ fèsì Fúlàní. Ó ṣe fídíò kan tó ní òun nǹkan kan máa ń sọ̀rọ̀ tóun bá dé ibi tí àwọn Fúlàní bá wà, òun sọ tó dájú wípé òun máa dì sáwọn wọn, òun lè máa pa wọn. Mo wá ní kí àbẹ̀ lọ́wọ́ ẹ̀yin Yorùbá, ẹ bá gbàgbé fi rán yín létí pé DSS nílùú ló wá ká sùn. Agbára ẹ̀ tó níyẹn kò lè lọ agbára ẹ̀ nígbà tí àwọn DSS bá ká mọ́. Àwọn DSS wá sí Sunday, wọn ò ju 35 lọ, àti àwọn tí wọ́n wọṣọ àtàwọn tí wọ́n wọṣọ tí wọ́n bá ti àtàwọn ọlọ́pàá àtàwọn tí wọ́n bá tẹ̀lé wọn, wọn ò ju 35. Sunday sá lọ. Ó sá lọ fún fẹ́ǹsì. Wọ́n pa àbúrò, wọ́n pa ẹ̀gbọ́n ẹ̀, wọ́n pa ọ̀rẹ́ ẹ̀ àtàwọn àtàwọn oríṣiríṣi, wọ́n pa wọn. Ó sá lọ, ó wá sọ pé ìyẹn ló sọ fún yín pé òun máa lọ bá àwọn Fúlàní nínú igbó, tí ẹ̀yin náà dẹ̀ tí gbogbo wa náà dẹ̀ fún àwọn Fúlàní ọ̀hún dáadáa. So ó kàn á ti fi fún yín ní.
Ẹ máa gbọ́.
Àwa dá Sunday mọ́, àmọ́ Sunday dáadáa, fíìmù ló wá ti fún yín. So ó fẹ́ gbogbo ló ní owó ló gbà, owó ló ní. Ó lè ṣe wáyà, ó lè pé òun lè máa famous, tó máa fẹ́ kó jẹ́ pé kó máa dárúkọ tó bá ti jókòó báyà, kí ni nǹkan tí mo lè sọ lórúkọ mi tó máa dárúkọ mi tí àwọn èèyàn máa sọ nípa mi àkàngbé ó ti á ti fi ìgbésẹ̀ nígbà tó wà ní ẹ̀ńtà tí wọ́n fún láyè tó wá sí, tó ń káàkiri lọ́dọ̀ àwọn ọba. Wọ́n tó sọ fáwọn ọba ní pé ọjà àtàwọn ọba tó fi jẹ́ South West security fún wọn, mo ṣàtúnṣe fún kí wọ́n bá wọn.
Ìgbà tó mọ̀ pé òun kájú ẹ̀, ó kájú ẹ̀ nìyà.
Kí wọ́n lè mọ̀ pé South West security fún wọn. Ó dẹ̀ ń sọ, ó tún ṣe interview kan pẹ̀lú Dìkọ́lá Olóòtú. Ó sọ bẹ́ẹ̀, ó sọ fún wọn pé bó ṣe wà yìí o, òun ò nídìí tó bá ti fi kò fún ẹgbẹ́ sọ̀rọ̀ nípa sí ààrẹ. Ààrẹ sọ̀rọ̀ nípa pé táwọn bá ti ṣiṣẹ́ kíní òun náà ní, but gẹ́gẹ́ bí ẹni tó ní ọgbọ́n, ẹni tó ní òye, ẹni tí ó ní tó mọ̀ ọmọ tó ṣe, wọ́n wá ṣàlàyé fún un pé táwọn bá fẹ́ ṣiṣẹ́ tó àwọn níbi láti collaborate. Collaboration ni ààrẹ sọ, láti collaborate pẹ̀lú àwọn security architecture wa tó wà ní Nàìjíríà tó wà mọ̀ tí kò ní sí àwọn ọlọ́pàá òní ẹ̀ bàbá tí wọ́n gbé iṣẹ́ wọn fún ẹlòmíì. But àìkẹ́kọ̀ọ́ ẹ̀, àìkàwé, àìkọ́ṣẹ́ kò jẹ́ kó mọ̀ pé ẹ̀ sọ. Ìwọ́n sọ pé wọ́n gbé iṣẹ́ South West, wọ́n gbé iṣẹ́ security gbogbo South West tí wọ́n gbé fún ẹ̀, ìwọ́n fẹ́ ṣe. Ààrẹ ń sọ̀rọ̀ wípé àwọn fẹ́ collaborate pẹ̀lú government. Tí government bá fà wọ́n láàyè, àwọn máa collaborate pẹ̀lú àwọn security tó wà lẹ́nu ní ilẹ̀ Yorùbá, àwọn ọlọ́pàá àtàwọn other security outfit tó bá wà pé káwọn ní gbogbo so that tí àwọn tó ṣe iṣẹ́ ìpapọ̀. Collaboration ààrẹ sọ. Ìwọ́n sọ wípé kí ọlọ́pàá kí wọ́n gbé iṣẹ́ lẹ̀ kí wọ́n ṣe. Ìwọ kúrò tí wọ́n wá sínú ilé ẹ̀, tí èèyàn 30, 35 tó wá sínú ilé ẹ̀, tó wà tó fún fẹ́ǹsì tó sá lọ, tí wọ́n pa àwọn èèyàn ẹ̀ sílẹ̀ lẹ̀, tó lẹ̀ lọ tó sá lọ, tó lè defend wọn. Ìwọ́n yẹn ni wọ́n parí, wọ́n sọ pé òfẹ́ bàjẹ́ security, wọ́n lè wọ́n àwọn ṣe wọ́n ṣe wọ́n wà.
Dáúdà ọmọ tó yìí ó gbọ̀n. Ọmọ Yorùbá, gbogbo alágbọ́n tí Dáúdà sọ ní òkè ká tẹ̀ wá sọ pé DSS 35 wá wọn wálé tọ́ra escape. Ṣé wọ́n ti bọ́ ṣe mú Gani Adams? Ọlọ́pàá kan ṣo Kódà checking point ni wọ́n ti mú Gani Adams nígbà tó declare wanted fún ikú divisional police officer kan. Checkpoint ni wọ́n ti mú Gani Adams. Ọlọ́pàá mẹ́ta ló dẹ̀ wà ńbẹ̀. Constable lẹni tó mú Gani Adams, constable ọlọ́pàá lẹni tó mú tó ń sunkún bí ẹdìyẹ. Ẹ̀ ń gbọ́ Gani lọ́tùn, ẹ̀ ń gbọ́ Gani lósì. Àwọn tó ń jẹ́ bẹ́ẹ̀, àwọn tó ń jẹ́ Gani tí Gani fi ń dún, gbogbo wọn ti rí i pé èèyàn jagunjagun kan ní gbogbo wọn. Now, màá dárúkọ àwọn kan fún yín sí. Ọmọ Yorùbá, Mr Gani Adams tẹ̀ ń wò yìí, kò fọlọ́run búra, wọ́n ya ọ̀lẹ ju iṣó lọ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, wọ́n ya ọ̀lẹ ju iṣó lọ. Odidi ẹni tó pe ẹ jagunjagun tó jẹ́ pé constable ọlọ́pàá payọ kan ṣo ló kù wọ́n sí ní checking point lọ́wọ́ Ọ̀wọ̀. Ṣèbẹ́ wọ́n ti sílẹ̀ sọ̀wọ̀. Ẹ má jábá yín tú síta o. A sì ń jẹ mọ́ṣà ìlétí tí kẹ́ lè mọ̀ wípé n tó wà lọ́wọ́ wa pọ̀, ó kọjá bẹ́ẹ̀. Yes, ó dẹ̀ mélòó tẹ́ rí tí wọ́n múra fún Olóyè Sunday Igboho bíi ẹlẹ́hàá tàbí bí alájà láti escape wọn ní gbogbo ibi tí wọ́n lọ. Ẹni tí ó bá dẹ̀ mọ ohun tó ń sọ ló máa sọ pé torí ilẹ̀ Yorùbá ló ṣe declare Ààrẹ Gani Adams wanted. Bàbá ńlá irọ́ ni. Torí ẹ̀kọ́ ìdí tí wọ́n ṣe declare wanted, mi ì fẹ́nu mi kà á, màá kà á jáde fún yín lórí newspaper kẹ́ lè mọ̀ wípé ohun tó ṣẹlẹ̀ lánàá ẹ̀, internet will never forget forever. Àwọn tí wọ́n ń jẹ́ Gani Adams gangan gangan gangan, tó dẹ̀ fi jẹ́ wípé OPC Gani Adams, wọn ò lè ever and ever balance mọ́. Ẹ̀jẹ̀ sọ fún yín, gbogbo àwọn tó ń jẹ́ tí wọ́n ń jẹ́ orúkọ yẹn, tó ń jẹ́ orúkọ yẹn máa reign, gbogbo wọn ni wọ́n ti yẹra fún wọn nígbà tí wọ́n rí i pé ọwọ́ tí dìmọ̀ náà ń lò kò fẹ́ jọwọ́ ẹni tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá o. Àwọn yẹn ṣe kí ni? Wọ́n ṣe míì, wọ́n ṣe tuntun, wọ́n ṣe míì lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n á tuntun yẹn kó bá tiwa. Now, màá dárúkọ àwọn èèyàn kọ̀ọ̀kan fún yín tó jẹ́ pé àwọn ló máa ń gba Ààrẹ Gani Adams sílẹ̀, àwọn ló máa ń escape wọn lẹ́nu níbi ètò bá ń lọ. Ààrẹ Mr Gani Adams máa kọ́kọ́ gbọ́ láyé yìí pé wọ́n jẹ́ jagunjagun tí ò mọ̀bọ́n ní, jagunjagun tí ò yìnbọn ní. Tó bá dẹ̀ dàbí irọ́, ẹ̀yin kẹ̀hẹ́ fi ṣe jáde wá sọ pé wọ́n mọ̀ pa kẹ̀dẹ̀ gbogbo tẹ́ bá ní láyé, tó bá dẹ̀ fi ìgbé jáde tí wọ́n yìnbọn sílẹ̀, ẹ máa fún nǹkan tẹ́ ní láyé búra pé kò ṣe pé ẹsẹ̀ kọ wọn. Káyì máa jì jagunjagun tí ò mọ ojú ibi tó ń da ojú ogun kọ. Ẹ́ mo sì ń jẹ́ létí etí ni o, mi ì tí ì sọ kankan o. Eléyìí akọ̀jù síta kẹ́ lè mọ̀ wípé gbogbo bí àwọn ọmọ yín ṣe tó ń ṣorí burúkú àárín àárín tí wọ́n ròyìn bọ̀ nísìnyí báyìí, ó dàbí pé a máa ya few hours or few days kan sílẹ̀ tá a fi máa address issue yín. Now, lára àwọn àsìkò tá a yà sílẹ̀ náà nìtẹ́ tó ń ṣẹlẹ̀ yìí. Ìkìlọ̀ ńlá dẹ̀ eléyìí jẹ́ fún yín so that ẹ ní fi tí yín kó bọ̀ ga yín. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ nífẹ̀ẹ́ Mr Gani Adams, ẹ nífẹ̀ẹ́ wọn rárá. Bóyá ká tẹ̀sán pọ̀ ni wọ́n nífẹ̀ẹ́ ra wọn. Yes, tí ìlú bá ti ń lọ ní kódà tó bá ti ń rójú fẹ́ ìyá, kí ló dé ẹ fẹ́ bà ti bàbá yìí jẹ́ ni? Ìwọ̀nba àpọ́nlé díẹ̀ tó kù tíntínní tó kù lára gbádà Gani Adams, ẹ tún fẹ́ gbádà nù. Ẹ ṣèyàn tó dáa. Ààrẹ Gani Adams, mo sọ fún yín, àwọn tó yí ká ìwọ̀n nífẹ̀ẹ́ yín. Tó bá nífẹ̀ẹ́ yín ni ẹ ọmọ bó ṣe máa gbé ọ̀rọ̀ yẹn, wọ́n jáde, wọ́n ń bo ní nǹkan tẹ̀ jáde tó fẹ́ ní ọ̀tún Ààrẹ Ọ̀nà Kakanfò. Kò sí Ààrẹ Ọ̀nà Kakanfò láì àná ọ̀rá bíi most of them, ọpọlọ wọn gbẹ jàre. Ẹ máa gbọ́ àwọn tó ń jẹ́ Gani Adams yìí, Ọ̀tẹ́pà kọ́ jáde kọ́ ní rọ́mù pa. Ààrẹ Gani, mo challenge àtìgbà ọmọ ẹ jáde kí ẹ ní rọ́mù pa. Ọ̀tẹ́pà, Sunday Arọ, Killer, Warrior, Biggie aka Big Fish, ẹ mọ̀ wọ́n dáadáa náà. Ẹ mọ̀ pé àwọn ọmọ líle làwọn ọmọ ni àwọn tí mò ń dárúkọ ìmọ̀ sùúrù. Ẹ má bínú pé mo lo ó fún gbogbo èyí tí mo dárúkọ yìí, orúkọ làpọ̀ bá aládé bí mo ṣe orúkọ yẹn nìyẹn. Ẹ jọ̀ọ́, má bínú tó lọ lọ́wọ́ ìbẹ̀rù yín kò ń ṣe títí disrespect, but for broadcasting sake. Now, ìdí nìyẹn tí OPC Ààrẹ Gani Adams tí ò ṣe lè balance mọ́ láyé nínú ayé nǹkan mọ́.
Torí àwọn tó ń forí lakú fún wọn gbà yẹn, tó ń ṣe gbogbo ẹ̀, gbogbo ọkọ wọn ti rí pé ẹni táwọn ń tẹ̀lé kò nífẹ̀ẹ́ Yorùbá. Kí ló ṣe? Ọjà wọn gbé body, wọn wá ní gbé body. Nígbà tí wọ́n ti rí pé ibi táwọn fojú sí ọ̀nà gbàbẹ̀, àwọn people ìkẹdẹ̀ yìí, wọ́n join ẹgbẹ́ OPC nítorí pé ìwọ̀nba talent tọ́lọ́run fún wọn, wọ́n fẹ́ lò fún ilẹ̀ Yorùbá. Nígbà tó kọ́kọ́ ń lò fún yín, wọ́n kọ́ òkú ilẹ̀ Yorùbá làwọn lò fún. Along the line lọ́wọ́ ayé pé, "Ah, this is a businessman, not a warrior." Now, ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ yín máa ń sọ pé torí Yorùbá nation wọ́n ti declare Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n tẹ̀. Bàbá ńlá irọ́ ni. Ẹ gbọ́, bàbá ńlá irọ́ tó jìnnà sóòótọ́ ni. Mímú tí wọ́n declare, tí wọ́n declare Ààrẹ Gani Adams, ẹ̀ declare tó tọ́ ni. Ẹ lè fi wé tolóyè Sunday Igboho tó ń jà fún gbogbo the whole of South, even the North, because that tolóyè Igboho ń jà yìí, tó bá bọ́ sí tá a gba òmìnira, àwọn Yorùbá, àwọn Haúsá gan á sinmi, àwọn Fúlàní wọ́n á ti wà lórí to the farm, wọ́n á padà síbi tí wọ́n ti wá, gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ ní Central African Republic káà, tó ṣẹlẹ̀ ní Mauritania àti káàkiri àwọn orílẹ̀-èdè Áfíríkà, àwọn ìlú Áfíríkà tó yẹ kó tó bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n á over, at the end of the day, àwọn tó yẹ máa overpower wọn, àwa náà dẹ̀ máa overpower wọn lágbára Ọlọ́run ní àwọn terrorists sọ. Now, wọ́n declare, ẹni tó declare, nǹkan tí mo sọ yìí, ẹ lọ lẹ́wọ̀ abẹ, kò ṣàṣìrí tó wà online. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan dẹ̀ ló wà ńlẹ̀. Àìtí sọ tàwọn lọ́ba lọ́ba o, àìtí sọ àwọn ìwà burúkú tí wọ́n wù o, ohun tí wọ́n ṣe sì là ń sọ yìí. Torí ara àwọn OPC kan tó jáde tó mọ̀rọ̀ sọ, tó fẹ́ máa fi tí wọn máa fi ṣẹ́ sóyà fún Mr. Gani Adams. Yes, torí ẹ̀yin lẹ bẹ̀rẹ̀, àwọn ọ̀rẹ́ rí ti àti ẹ̀ mọ̀ bóyá ẹ wà láyé, not until ìgbà tẹ́ bẹ̀rẹ̀ sí ní dárúkọ Ìgbòho Ìgbòho. Ọ̀pọ̀lọpọ̀ yín gan ẹ̀ bá Ìgbòho jà, ẹ̀ kàn dọ́gbọ́n lórúkọ ọkọ wọn kí káwọn content lè trend ní. Ọlọ́dẹ ju gbogbo yín lọ, ẹ̀ kúrò pọ̀. Ẹni tọ́lọ́run bá fi hàn nìkan ló máa ń, ẹni tọ́lọ́run bá ti fi hàn kó bọ́lẹ̀ bẹ́ẹ̀. Now, wọ́n ní Gani Adams was declared allegedly ní omi ìsínbẹ̀ o, newspaper gbé tí ìbáyé rí. Gani Adams was allegedly declared for murder of DPO named Afọlábí Àmọ̀ó tàbí Àmàó, ẹgbẹ́ tí ò kọ́ sípẹ̀lẹ̀ Àmọ̀ó. Èyí ló ìwọ ọmọ Yorùbá lẹni tó dárúkọ. Báwo ló ṣe máa gbọ́, báwo ni wọ́n ṣe máa gbọ́ allegedly tó máa suspect pé ẹnìkan ló pa ẹni yìí tí wọ́n ò ní declare wanted a whole DPO? A ò lè sọ ìsìn tí Nàìjíríà ṣe dìdàkudà, 2001, 2002, it is not a joke tí wọ́n bá pa ọlọ́pàá. It is never a joke, kò kí ń ṣe rárá. Ìsìn ni wọ́n máa pa general tí kankan ò ní ṣẹlẹ̀. Ìsìn ló máa ẹ lọ wo ọmọ Yorùbá, ẹ lè má IG gbà yẹn, orúkọ wọn ní Mr IGP Musiliu Smith lórúkọ IG tó declare wanted fún murder tó fi nígbà yẹn, tó fi gbé wọn, tó lọ jù wọn sẹ́wọ̀n àti òkú ẹ̀ kẹwàá dẹ̀ Yorùbá. Ṣé ilẹ̀ Yorùbá ló rán wọn kú ọlọ́kọ̀ commit crime? No. So now wọ́n ní, then wọ́n ní he was captured in a checkpoint, ibi táwọn ọlọ́pàá bíi méjì mẹ́ta máa ń wà tó máa kó táyà sọ́nà. Ibẹ̀ ni wọ́n ti mú Ààrẹ Gani, wọ́n ti mú Mr. Gani Adams. Ọlọ́pàá tó mú wọn, constable ẹni kò ní level rárá. Ọlọ́pàá tó yẹ pé kò gbọdọ̀ rí Ìgbòho, á máa ṣàdúrà fún Ìgbòho ni. Kò lè rí Ìgbòho kó má sọ pé òun mú ìbẹ̀rù ojú kò ní jẹ́ ká tọwọ́ bojú. Ọ̀tọ̀ ní jagunjagun, ọ̀tọ̀ ní jagunjagun lẹ́yìn. Látìgbà tí ti ń dárúkọ Ìgbòho, ó ń dalẹ̀ Yorùbá rú, ó ń ṣe kí gbogbogbògbò, ó ń act fíìmù. Tó bá ń act fíìmù, ẹ̀yin náà lọ act, ẹ kẹ lọ act movie. Ẹ gbọ́, tó bá yẹ pé fíìmù ni Olóyè Sunday Igboho act, ẹ̀yin náà lọ ṣe audio, tàbí kẹ ẹ̀yin náà lọ kọrin, tàbí kẹ ṣe kọ́kọ́. Ẹ ní kankan ṣe.
Ẹni tó tún ṣe ẹ tún fẹ́ máa frustrate dead on arrival ní Fúlàní. Ẹ mọ tẹ́ ẹ ṣe. Olóyè Sunday Igboho kì í ṣe ẹni tí ẹ máa forí gbá yìí torí pé kò ní rí yín. Ìdí nìyẹn tọ́lọ́run ti máa ń fi àjẹ gbogbo ẹ̀yin tẹ́ bá ti gbógun tì. Ẹ̀yin náà wò nísìnyí, ẹ wo bí ọwọ́ gbogbo ìbá ṣe tẹ̀ nísìnyí. Èyí tẹ́ gbogbo ìbá pọ́nlé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ó pẹ̀lú fi olóyè Sunday Igboho kọ́ bọ́ọ̀dì for where, for where? Àtẹ̀jẹ́ OPC tí tó bá tẹ̀ jẹ́ New Era tó yọ̀ wá Fáṣẹ̀hùn tó àwọn yẹn á ṣẹ̀ṣẹ̀ lè pé wẹ́ àwọn ìjọba kọ́ ìjọba wọn á ṣe kọ́là, but àwọn kọ́ ti yín ni. Ẹ wá ní àwọn gómìnà fún yín níṣẹ́. Gómìnà ṣe máa gbé security lé yín lọ́wọ́ ìgbà tó ṣe pé gómìnà bẹ́ẹ̀ láwọn ọpọlọ tó mọ history yín, tó mọ̀ pé nígbà tó declare yín wanted fún border, tó mọ̀ pé checkpoint ni wọ́n ti mú yín, tó mọ̀ pé constable ló mú yín fún nǹkan tí wọ́n tún mú yín fún. Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ àtọ́pọ̀ ibẹ̀ o. Suspect sì ní yín gbà yẹn. Kí lẹ̀ ń sá káàkiri fún? Tí ogun ẹni bá dá dúró, máa fi gbárí ni. Ntẹ́ yóò bá dá dúró tè, èké gbọ́dọ̀ dá sí i. Ntẹ́ yóò bá lé ọ̀nà tí yóò bá lè tọ̀ kò dáa. Yes, kódà newspaper kan tún sọ, wọ́n ní ìṣẹ̀lẹ̀ ń dàlú nígbà yẹn. Bóyá gbà tẹ́ ń dà, wọ́n ní ẹ̀ ń dàlú nígbà yẹn, ẹ̀ ṣe lot of things along the line. Nǹkan ti ṣẹlẹ̀, ẹ̀ wá ń sá káàkiri, ẹ̀ wá fi kúrò ní ìsọ̀ní. Nígbà tí Dáúdà yẹn máa sọ, Dáúdà àsìkò láyé àbí ọ̀kan tó máa sọ, ó ní ẹ DSS 35 péré àti DSS àtọlọ́pàá, gbogbo àwọn tó lọ ká Ìgbòho mọ́lé fún wọn ju 35. Báwo lòun ṣe mọ̀ ọ̀rọ̀ bọ́ọ̀lù? Ṣe é pàwọn ará bíi ẹni téèyàn tí èèyàn yẹra fún ni wọ́n. Tó bá yá tó tí ẹ bá ń pe olóyè Sunday Igboho peace talk pẹ̀lú àwọn OPC, tí wọ́n bá ti dáhùn, kẹ́ mọ̀ pé ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ sọ fún mi, kí lolóyè Sunday Igboho gbà lọ́wọ́ wọn tí kan náà ọmọ wa fi máa sọ wípé tí bàbá òun ò bá já wá jásẹ̀? Agbọ́ yẹn akọ̀rọ̀ gbé síta act wèrè míì ni wọ́n tún jáde, ó tún bẹ̀rẹ̀ sí ní sọ wọ́n wọ̀n lẹ́nu. So ẹ mọ̀ nípa bó ṣe wá fẹ́ wá pàgbó mọ́lé ẹ Dáúdà, so mọ̀ nípa ẹ̀? Torí tó bá mọ̀ nípa ẹ̀ tó sì inú fíìmù yẹn, báwo ló ṣe máa sọ confidently pé àwọn 35 ló wá ká wọn mọ́lé? Kò lè dùn mí, kò jẹ́ kó yọ ọgbọ́n ọmọ Yorùbá lẹ́nu náà. Ọlọ́run ti tú àṣírí kan fún wa, àwa la ò mọ̀. Ẹ wo ọjọ́ kìíní àná tá à ń lọ sékòó, tó fẹ́ tí bàbá ọ̀rẹ́ Sunday Igboho tó fẹ́ lead àwọn ọmọ Yorùbá lọ sí ọ̀dọ̀ ààrẹ Gani Adams, tá a fẹ́ lọ kí wọn lé. Ṣèbíjọ́ yẹn làwọn DSS ni wọ́n pèsè wa mọ́lẹ̀ ní Gúnmàlájì, the same DSS. Ṣé o tí mo rò lẹ́ ń rò, ọmọ Yorùbá? Ṣé o tí mo rò lẹ́ ń rò? Ohun tó bá tọ́ sí wọn làwọn bá kọ sí comment section. Ọmọ Yorùbá, ẹ ká jára wa. Àwọn people yìí, distraction ni wọ́n. Àwọn làwọn Fúlàní ní kó máa bá wa fa oríṣiríṣi nǹkan ká má bàa lọ sí wọ́n dẹ̀ ni ẹ ti fail, because Yorùbá nation ní àwa tá a jẹ́ ọmọ Yorùbá, a ní blueprint tá à ń follow. Bẹ́ẹ̀ mi ṣe ń bá yín rojọ́ yìí, àwọn department èmi lélẹ̀, ìsọ̀rọ̀sọ̀rọ̀ tèmi, publicity, media, etc. Iṣẹ́ ń lọ ní àwọn ibi tó yẹ kí ó ti máa lọ. So ẹ kàn wá fira yín ṣe ẹ̀sín. Ẹ sọ fún mi, báwo lèèyàn ṣe máa jẹ́ warrior tí ò ní lè yìnbọn? Àfi bíi pé mi tiẹ̀ gbọ́ warrior ẹnu lásán, warrior 5 million warrior ẹnu lásán. Yes, ṣe rí, mo kí ẹ̀yin OPC kú oríire. Tó bá yẹ pé ẹ ò pín ni, àwọn tí ó bá máa gbà bọ̀dé tó máa jẹ́ ká máa pe gbogbo yín lórúkọ kan náà rèé. Ṣe é pé gbàtẹ́ yẹra fún wọn tó ní kálukú yín lọ́jọ́ orúkọ tẹ̀ ń jẹ́ àpò yín pọ̀. Yes, àpò yín papọ̀. Àwọn onítẹ̀m̀bẹ̀lẹ̀kú, àwọn tí wọn ò tó nǹkan kan tó ń pe àwọn ní mẹ́wàá, àwọn ló kù lápá ibẹ̀ yẹn. Ẹ kọ́ fún wa 6 months kọ́ kìíní kan kìíní kan kọ́ kọ́. Dáúdà òun sọ̀rọ̀, ó dẹ̀ ń mú létí. Ah, kábíyèsí Elédùmarè! Ṣé ká wá sọ pé Òótọ́ lọ̀rọ̀ àwọn àgbà tó máa ń sọ pé àgbà ò kọ́gbọ́n. Èèyàn lè dàgbà kó má ní làákàyè kankan, gẹ́gẹ́ bí irú Mr. Dauda yìí, wọn ní làákàyè. Torí tó bá ní làákàyè, gbogbo nǹkan tó ń sọ, tó ń rojọ́ pọ̀ àwọn lẹ́sẹ̀, wọn ò ní máa sọ. Kéèyàn wò sùn ní July 4th, tí gbogbo ilé ayé tí inú gbogbo ọmọ Yorùbá bàjẹ́ all over the world, káàkiri gbogbo àgbáńlá ayé níbi táwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá wà, all over the world la ni wọ́n ti ń sunkún. So mọ̀ nípa ẹ̀, torí tó bá mọ̀ nípa ẹ̀, o ò ní ever sọ pé àwọn 35 yìí lọ. Wàá ní ẹ̀yìn 35 lẹ lọ. Tí gbogbo ayé ń rí CCTV tí wọ́n rájú Williams tó sùn lọ bí omi pẹ̀lú kíní ọlọ́pàá lórí. Combination of force. Ẹ gbọ́n nǹkan tí bàbá wa Onírìṣà sọ ni. Bàbá wa Ọọ̀ni sọ̀rọ̀, wọn náà bá olóyè Sunday Igboho yọ̀ pé nǹkan ẹ̀ máa kọjá bó ṣe wò ó. Bàbá wa Onírìṣà sọ̀nà, wọ́n sọ̀rọ̀, wọ́n confirm pé àwọn tó lọ ká wọn mọ́lé wọn heavy, pé ó kọjá báwọn fún ara wọn ṣe rò, kọjá bẹ́ẹ̀. So bàbá Onírìṣà ọmọ tí wọ́n sọ DSS 35 lẹ́wọ́ kágbé wọn lè tún sá lọ. Ẹ̀ ní sórí. You are very very olórí burúkú màá kí má pè é sọ lórí platform tá a wà yìí. Ẹ lẹ́bí ni, ẹ láwọn tó máa pè é sí àkíyèsí. Ẹ mà ti ń wọjà, ẹ ti ń wọjà lọ, ẹ mọ̀, ẹ ti ń wọjà pẹ̀lú ọjọ́ orí. Nǹkan kan ṣẹlẹ̀, nǹkan ṣẹlẹ̀, ẹ ò mọ bẹ́ẹ̀ ṣe lè arrange everything, bí kò ṣe pé ẹ dẹ̀ decide ẹ fẹ́ ba tọ̀gá yín jẹ́. Tọ̀gá yín lè fẹ́ bàjẹ́. Ẹ mọ iye àwọn tó pa lè kú síta ni tọ̀gá yín ti ṣe. Ṣèbá kọ̀dá kí àwọn òwò ni ó dẹ̀ máa da kí fídíò kó dọ̀dọ̀ ọ̀gá yín, ààrẹ, sorry, Mr. Gani Adams, kó dọ̀dọ̀ wọn, kọ́ rí wípé ẹ ti fẹ́ bà tiwọn jẹ́. A sì ń jẹ mọ́sà ìlétí tí ni o. Tá a bá gbẹ́nu lé, tá a bá gbẹ́nu lé, gbogbo àgbáyé á kẹ̀yìn sí ẹ, ọmọ gbogbo ọmọ ènìyàn á kẹ̀yìn sí. Ṣùgbọ́n àwọn ò ní ṣe bẹ́ẹ̀, ká sì máa wò, torí àwa Yorùbá a kì í ja ìjà àjàdíjú. Ìdí nìyẹn tí mo ṣe máa jèbùrẹ́ díẹ̀ fún yín. Ẹni tó bá tún ti wá bí aláìyá ẹ̀dá nínú yín, kó jáde, kó wá sọ̀rọ̀, kó wá sọ̀rọ̀, kó wá sọ̀rọ̀ wèrè lẹ́nu. Ohun tí kún gbọ́ tétí ẹ̀ fi di agbọ́jọ́ ẹ̀. Tẹ́ bá rò pé àṣírí yín bò, irọ́ ni òkòkò òkun lágbàáyé gbọ́. À ń wò yín ràn, à ń fi oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, a fi ń pọ́n yín lé tẹ́lẹ̀. Ó mà ṣe o, ó mà ṣe o. Ta ló ń tàn? Ta ló ń tanra ẹ̀? Ta ló ń tanra ẹ̀? Ọmọ Yorùbá, ẹ ká jára wa o. Àwọn tẹ́ ń wò yìí, àwọn ọ̀tá ọmọ Yorùbá ni. I swear to God. Ẹ bó ti jẹ́ gàdú tí bí ìdàgbà tipẹ́tipẹ́ kíní kan kìnìún kan, ẹ ní làákàyè. Ẹ sọ bí kan tí ọ̀gá yà Gani Adams tí wọ́n ti operate àbí anything anything. Ká gbọ́. Tí ò ṣe pé irú tó ṣe lọ́wọ́ o tí big fish Mr. Sunday Arọ mi ò kò ń ṣe ẹ̀kú ikú orúkọ wọn ní tó bá kúrò ní tó bá dẹ̀ jọ ìbú, ẹ má bínú sá. Sunday, Mr. Sunday Arọ, big fish, big big ìdàrí ẹ tó pè ní big fish, ọ̀tẹ́pà, Sister Monsuru, Killer, Warrior àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tó ń jẹ́ Gani Adams, wọn ò dẹ̀ wọ́n gbà tó ẹ̀ ti rí i pé eléyìí ó fẹ́ talẹ̀ Yorùbá fún àwọn Ìgbò, wọn kò padà lẹ́yìn pẹ̀lú ọ̀tá ẹ̀mí rẹ̀ ò ṣẹlẹ̀ láti kéèyàn wò sùn kó dẹ̀ máa gbàbọ̀dẹ̀ fọmọ Yorùbá ẹ̀ support ọmọ Ìgbò. Kò ń sọ̀rọ̀ Peter Obi ni mò ń sọ nígbà yẹn Fáṣọlá. Ẹ̀yin ọmọ OPC, ẹ fẹ́ kó bára yín o, kó máa dàbí èjì pé Yorùbá ló ń ba ti Yorùbá jẹ́.
Ẹ sinmi lórí ọ̀rọ̀ Ìgbòho. Tẹ́ ẹ bá sinmi lórí ọ̀rọ̀ Ìgbòho, ohun tó máa tú ẹgbẹ́ yín á bá yín gbé síta. Ohun tó máa jẹ́ kí gbogbo ayé bẹ̀rẹ̀ sí ní rí yín ní nǹkan míì á bẹ̀rẹ̀. Bó bá dẹ̀ jogún lẹ fẹ́ sá, ẹ lọ máa sá lọ́wọ́. Anything tẹ́ ní lọ́wọ́ tí ẹ lè ṣe, ẹ fò kẹ́ni sí. Ọlọ́run jù yín lọ. Ọlọ́run jù yín lọ. Ọlọ́run ò jù yín lọ ní gbogbo ilé ayé. Ẹ wò ó, ọmọ Yorùbá, mi ti dé o. Mo fi Ọlọ́run Elédùmarè búra fún yín, mi ti sọ 10% kan tó wà. Mò ń control ara mi. Yes, mò ń control ara mi. Torí àwa Yorùbá, a kì í jà ìjà àjàjìgbé. That is the more reason why tí mo fi ń dìde. Mò ń compose ara mi, mò ń fa ara mi balẹ̀.